Wéré wèrè gbòde. Ọmọdé wòye ṣáfẹ́ ni wọ́n kéré nímọ̀, wọ́n sì kéré lọ́gbọ́n. Ebi ọgbọ́n pa wọ́n, wọn kò lọ́gbọ́n. Mọ̀jẹ̀sí wòye ṣáfẹ́ ni wọ́n kéré lóye, wọn ò lóye kankan ni. Ṣáfẹ́ ní ọ̀làjú ayé ní báṣà wọ̀dì mú ọmọ aráyé ẹ̀ ń wòran nínú ayé ẹ̀ ò kíyèsí. Ọ̀làjú ayé ń báṣà wọ̀dì mú agbódi méjì lójú ìjà. Gbogbo àwọn ọ̀dọ́bìnrin wa, ọyàn di mẹ́ta ₦1. Kò sọ́lọ́mọge mọ́, adélébọ̀ ló kù tó ní kálukú fi ń ṣẹwọ́. Gbogbo ohun tó ti mú nǹkan àmúṣẹ̀yẹ tóbìnrin mọ́ ń kó wọlé ọkọ, gbogbo rẹ̀ pátá ló di wọ̀ lórí TikTok. Bá a ṣe ráwọn tí wọ́n ń ṣọ̀yàn lẹ̀ láti gé ní followers, lára àwọn tí wọ́n ṣí bẹ̀bẹ̀rẹ̀ ìdí láti worú ilẹ̀kẹ̀ tó sín. Bí mi ọba tún ṣe pàbàbàrì, yóò tún sọ pé òun ló ní bàǹtí òbò. Orí ẹkún ọjọ́ alẹ́, orí burúkú lẹ fi ń ṣayọ̀ ọ̀yọ̀. Bá a bá bí ọlọ́mọge ìwòye, á ní single lady lòun, àmọ́ gbogbo ohun tó wà lára rẹ̀ ló jọ ti married woman yìí. Bẹ́ẹ̀ bá ní bó o ní, á ní mi ò tí ì settle down. Àmọ́ gbogbo ohun tó jẹ́, gbogbo ohun tó jàǹfààní obìnrin tóbìnrin fi settle down ló ti settle down. Orí ọyàn tẹ́ ń ṣí kalẹ̀ gan ti settle down. Ìdí ó ti ṣèdí bàlàbàlà, òun náà ti settle down. Bọ́ ọ bá wá ṣe tán, ọmọ sunkún pé, "Why me? Why me?" Ṣẹ́ni tó ti mọ̀ pé ọ̀rẹ́ òun bíi mẹ́ta ti bóra fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ọmọ pé òun náà fẹ́ jẹ́ ń bẹ̀ kó clean mouth ni. Ọwọ́ àṣetán olóò lórí ọkọ o rò pọ̀pọ̀ wà ń dàrí. Gbogbo àwọn tó orí tí wọ́n ń pè ọ́ yìí, gbogbo wọn náà fẹ́ jẹ́ ń bẹ̀ ni. Ọ̀tọ̀ ní area shopper, ọ̀tọ̀ làrísítò. Wọ́n wá sọ́dọ̀ area shopper. Bẹ́lẹ̀ ìbá ti jẹ́ ọ́ tán, á tún sọ fọ́rẹ̀ tó wà lérí àkejì, òun náà ó ń gbọ́ síra wọn. Ẹkún ọjọ́ alẹ́, orí burúkú ni gbogbo yín fi ń ṣayọ̀ ọ̀yọ̀. Bọ́ ọ bá ṣe tán, kó oníwò lórí ọkọ ni, kó ní kádàrá ẹ̀dá kan ò ní tà sí. Òótọ́ ni kádàrá wà, àmọ́ àfọwọ́fà rẹ ó ti lé ọkọ àárọ̀ rẹ jìnnà sí ọ. Orí continue opening your breast lórí followers, ọ mọ̀ wípé ohun tí ń dùn mọ́ nínú lónìí, ìbànújẹ́ ọjọ́ alẹ́ ni. Orí àti yín òkè kan ọ̀wọ́n tí fídíò rẹ̀ leak síta, gbogbo ojúmọ́ ayé ní fi ń bànújẹ́, tí ń sọ pé, "Ah, ṣé pọ́nmọ òun ó padà rírù nǹkan báyìí?" Bẹ́ẹ̀ gẹ́lẹ́, ọmọ rẹ̀ náà padà rí gbogbo ibi tó ti ń ṣọ́yàn lẹ̀ táwọn èèyàn ti bọ́ screenshot dání. Ọjọ́ alẹ́ ní òtò dùn ọ́. Orí ọjọ́ alẹ́ ní òtò yọ l'umbrella pẹ́rù lòún rù. Òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànpọ̀ ẹ̀wù. Ọ̀rọ̀ díẹ̀ ó tó fọlọ́gbọ́n. Orí máa ṣọ́yàn lẹ̀, àwa náà sì lè mọ bọ́ wò ó, ojú wọn ò ní fọ́. Orí gbogbo ọyàn tí wọn náà ń sílẹ̀, ṣọ́ọ̀bù tá a mọ̀ fi wọ ọyàn kò ní wọ́n wa. Continue open your breast, àwa náà sì mọ̀ bọ́ broadcast ẹ̀. Ò ní àgọ̀ ní òní dìdẹ̀.